Bó ṣe lẹ́wọ̀ gbé kíní lẹ̀. Níbo láti bẹ̀rẹ̀ náà? Ṣé di ẹja ni àbí di chicken?
Ẹni ìwé ni ká ti bẹ̀rẹ̀ o. Ah, chicken yíyan lélẹ̀ pẹ̀lẹ́ ja. Chicken yíyan.
Ṣé wàá mọ̀ bá torí kò tẹ̀ wá jẹ́ ìgbà?
Báwo ló ṣe yọ?
Mo fẹ́ jẹja. Ah, ẹja. Ẹja, ẹja ìdún.
Tó jà lóúnjẹ. Ní kò tó ṣe ká kọ́ jẹ chicken ká tó máa jẹ àwọn ẹja. Ẹja ṣáà wà bẹ́ẹ̀. Ṣé ẹja ni wọ́n fẹ́ jẹ báyìí? Bí kò sì jẹ́ ká kọ́ jẹ chicken ká tó máa jẹ ẹja. Yẹ kó lè dàgbà sókè yọ fẹ́ kọ́ rí. Yọ kó pẹlẹbẹ. Tó lè jẹ gbogbo ẹ̀tàn bí òdìdí tó sì wà lẹ̀.
Ṣé chicken lè mú dání? Nígbà yóò wọlé bẹ̀rẹ̀ torí Ọlọ́run. Báwo ni máa ń bẹ̀rẹ̀ ọ̀gbọ̀n ṣàlá?
Ẹja dùn. Ẹja dùn. Ẹja súnmọ́ bí náà. Gbé wá náà. Wọ́n ti máa fi ń ti ẹja tilapia, ó ti máa ń lé gùn jù. Báwo ni ṣe? Súnmọ́ kámẹ́rà, súnmọ́ kámẹ́rà. Gbé wá lókè bọ́ kámẹ́rà àbí ó ṣe ẹ̀. Jẹ́ jẹ́ kí ló ṣe ẹ̀ náà. Mo máa dún fídíò yẹn, kí ló ṣe wọ́n mọ̀ yìí? Bóyá get out! Ọkọ̀ ló bẹ̀ sí. Ó wá burúkú bá tó máa ṣe ẹ̀ gan-an.
Abájọ bẹ́ẹ̀ ṣe ń yan àṣìyẹn, ajá tó wà lókè rẹ̀ tó ń gbó, òun àṣìyẹn kó sí mímọ́.
Ah, nǹkan tí mo ṣe wá tó gbé. Ah, ó lè tẹ̀já o. Ah, ajé ní ìmàjẹjà yìí.
Irú àwọn nìyẹn.
Ẹ kó lè yọ báyìí.
Irú àwọn nìyẹn.
Ewé odò, ó lè odò. Ajé. Ó máa ń lọ bá dé, àbí sáájú máa gbé odò. Ó jẹ búrẹ́dì gan. Ó ti gbàgbé ni. Ó ń yọ. Ó yọ, ó yọ. Ah, ó ti fa. Ẹ fà lọ́pàá náà yọ. Ó yẹ, ó yẹ,